Welcome to Women Matters. To Women Matters on this station. Brought to you by FC Wamco, makers of Three Crowns Milk.
Nowadays, I find myself saying, "Oh, a whole lot," because everyone would stop surprising me when my hubby does the dishes and prepare the kids for school before I wake. Oh, when my son arranges the house. Oh, and when my daughter makes me a cup of tea with Three Crowns Milk.
Mom, we've got you now and always with the low cholesterol goodness your heart needs to keep the rhythm of the family going. Three Crowns Milk. Healthy moms, happy families.
It's another fabulous edition of Women Matters from your favorite radio station and, of course, in your favorite city. We say Ẹ kúlé o, a kí yín o.
Ẹ kúlé ní gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ wa, ọ̀rọ̀ obìnrin.
Ọ̀rọ̀ gbogbo wa ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ pé a dágbére fún yín lọ́sẹ̀ tó ń lọ wípé à ń bọ̀, a dẹ̀ tún ti dé. Kí kúkú ṣe pa mọ́ ṣe, ṣùgbọ́n Ọlọ́run náà ló ń fún wa ṣe. A kí yín wípé ẹ tún sí yín sórí rédíò tẹ́ fẹ́ràn láti máa gbọ́ ẹ láti darapọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ obìnrin. Rónkẹ́ Gíwá.
Yes o, Fọlákẹ́ Maimi Mighty náà dẹ̀ ti dé. Adé sí yín lọ́rùn.
Rónkẹ́, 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 kọ́sọ̀ for me, kọ́sọ̀ for me. O ní gbọ́ ìwà náà máa kàn máa ṣe bí under 16.
Ṣé màá kàn máa glow? What can we say? What can we say? We thank God. We can only give glory to God and for this opportunity to come to you every week and to bring you great content. We're so appreciative. And of course, to our sponsors, we say thank you to Three Crowns.
Three Crowns Milk, mẹ́ta mẹ́ta, tẹ́wọ́ mẹ́ta fẹ̀yìn nìkan. Ẹ ṣe Tẹ̀ ń ṣe onídùúró wa, alátìlẹyìn wa àti onígbọ̀wọ́ wa.
Yes, o. Absolutely. So today we have another interesting topic. Hey, ó máa ń gbọ́ tó bá ń sọ pé age is nothing but a number.
I tell you Tòótọ́ ni.
Ṣé tòótọ́ ni? Wẹ́ẹ̀. Fọlákẹ́mi, tòótọ́ ni.
Ọmọ kọ́kọ́ ìwọ́n tó tòótọ́ ni. Rọ́ní jí òun mo ṣe sọ fẹ́ sí pé under 16. Àwọn èèyàn onímọ̀ pé 21 yẹn. Ó dẹ̀ ṣe under 16 You understand?
Have you forever 21? Forever. Oh, as in, we thank God.
You know, Age is nothing but a number. Mo rò bẹ́ẹ̀ ṣá wípé.
But when it comes to relationships, we sort of have this traditional way of doing things where you feel like, ah, the person I must marry, of course, as a woman, or must be a man that's older than me.
Matter of the
Oftentimes we say, okay, maybe at least 2, 3, 4, 5 years older than me.
Yeah, bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ la máa ń rò bẹ́ẹ̀, ṣùgbọ́n ká tó ṣàlàyé fún yín bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ obìnrin lónìí, ká tó máa tú gbẹgbẹ, má jẹ́ ń sọ gbẹgbẹ, mo fẹ́ sọ gbẹgbẹ kìíní kan bọ́dẹ̀, ká tó máa tú gbogbo ẹ̀ bó ṣe ń lọ, a gbọ́dọ̀ sáré lọ sí ojú ọjà.
There are some situations.
Mummy, daddy, ẹ gbé basket yín, ẹ mú ATM card yín ni ẹ mú dání, nítorí kí ni à ń lọ sójú ọjà. Tá a bá padà dé, ẹ wá gbọ́ bó ṣe lọ lórí ọ̀rọ̀ obìnrin. Ẹ má gbé kúrò ńbẹ̀.
My family don finish me with surprise this period oh. Junior, your shoe.
I don polish am, Mama.
Ella, the plate dem nko?
I don wash dem, Mama.
Even my husband dey dodge go ready the children for school before I wake.
E shock am. Na so, Mama, we stand gidigba with you. We dey here to give you all the support and low cholesterol goodness wey your heart need to tanda gbim, because when your body dey alright, we too go dey jolly.
Mama, I don arrange one cup of tea with Three Crowns Milk for you.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Ẹ̀hẹ́n, ẹ káàbọ̀ padà látọjú ọjà. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí rédíò tẹ́ nífẹ̀ẹ́ láti máa gbọ́, Fọlákẹ́mi Mighty lórúkọ tèmi.
Rónkẹ́ Gíwá Ọ̀nàfùwà lórúkọ tèmi.
Ẹ̀hẹ́, ọ̀rọ̀ obìnrin òǹdẹ̀ la gbé wá báyìí bá ṣe ń ṣe lọ́sẹ̀ọ̀sẹ̀, nítorí pé Three Crowns wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò yìí. Bẹ́ẹ̀ ni, ẹ ó yá, Rónkẹ́ ti sọ nígbà tá a ká tó lọ sójú ọjà, àwa ṣí.
Àwa ṣì fẹ́ ṣí plate.
A fẹ́ ṣí aṣọ.
Akànjẹ́kẹ́ nọ̀gà ni we just allowed you to peep, but now we're going to unveil our content for today. And we're talking about age, especially when it comes to relationships. Traditionally, we expect that the woman is younger than the man, but also there's a level of younger than the man. For example, we now start to say, when, for example, the man is 11, 12, 15, 20, 25, 30 years, then they start to say, ah, eléyìí owó màbówó máa yẹn ló ń wá.
Kí ló Wọ́n lè lo woman yẹn gan ló ń wá, tó bá dàbí ẹni pé age Yẹn ó ti fẹ́ pọ̀ jù. Ṣùgbọ́n ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ yín lẹ́nìí ni wípé nínú ìgbéyàwó àbí relationship tó yẹ pamọ́ pé yẹ a lè pè ní serious relationship, ṣé ọjọ́ orí ṣó ní nǹkan fi ṣe when it comes to relationship?
Show Matter. All right. So a fẹ́ kẹ́ pè wá. I want you to call us on the number 070
4242069. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká pé 07042420669.
First of all, tell us your name and what city you're listening to us from, what radio station, and of course, tell us, is age just a number? For example, if you are a young man, maybe you are in your 30s, you are 30, would you marry a woman who's 5 years older than you?
Or maybe who is even in her 40s.
Older than you? Why is age? Why? Okay, what is it about age that makes us think? Why don't we just see somebody and fall in love with them? What is it about age?
Ṣé age gangan lọ́jọ́ ní ọgbọ́n orí ni, àbí ṣé òun ló máa kọ́ wa bá ṣe fẹ́ deal pẹ̀lú relationship?
Folakemi?
Àwọn ìbéèrè yẹn la fẹ́ kẹ́ mẹ́nubà tẹ́ bá ti pè wá sórí 07042420669.
All right, à ń gba ìpè yín báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ó sounds smooth. Oh, ó ti good.
Kó lọ ṣaláwìyé lókù, ó ti good.
So want to know. I mean, have you seen couples that have thrived in spite of the fact that the woman is older? We often hear women say, "Eh, màmá yẹn tó younger sí mi, á máa ṣe bákan." Tí bá sọ fún sí pé, "Hey, stop that." Á ní bóyá nítorí pé.
Ọkùnrin mi gan máa sọ pé bóyá obìnrin yẹn wà mature tó òun fẹ́ fẹ́, tó kéré sí, bóyá age mate òun lòun fẹ́ fẹ́, àbẹ́lòmí máa sọ pé tó dàgbà jù lòun fẹ́ fẹ́, òun fẹ́ maturity nínú relationship wọn. Ẹ a fẹ́ mọ bó ṣe ń lọ látọ̀dọ̀ títí yín. Ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni, and you already know that when it matters to women, it matters to so ẹ lè jọkùnrin, ẹ lè jóbìnrin, ẹ lè jọmọdé, ẹ lè jàgbá, gbogbo wa pátápátá òun lọ̀rọ̀ obìnrin tó wúlò fún. 07042420669 òun ni nọ́mbà tẹ́ lè pè wá sí. Àti ó dà pé nọ́mbà yẹn ó ti ń jam bákan bákan. Ẹ má gbàgbé pé ẹ lè tẹ̀lé wa lórí Facebook, a wà lórí Instagram bákan náà. Tẹ́ bá fẹ́ darapọ̀ mẹ́lẹ̀ rí wa wò kétékété báyìí báyìí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa lórí ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ dot obìnrin.
We want to know if you're out there and you are married to somebody, a man that's younger than you, how have you been able to cope in your marriage? Is it just like a normal relationship? Or is it, some people are just afraid that, ha, this man will be immature or I will not be able to just relate to him as somebody. I guess women want to feel like their husband is someone they can look up to.
Up to, but is it a matter of age?
Exactly. I know. I don't. For me, it's not the age, because I think in our culture we always think that like, respect is something you only give somebody that's older.
Àti ní èèyàn kan tó ń pè wá báyìí. Hello, ẹ káàsán o.
Láti ibo ló ti ń pè wá o?
Hello.
Hello, ẹ kú ètò.
Ẹ ṣé o, màámi.
Good morning.
À ń gbádùn yín.
Yes, so ẹ ṣé gan. Thank you so much.
Ibo lẹ ti ń pè wá?
Ìlọrin ni o.
Ah, ẹ ṣé kí la lè sọ pé kẹ́ send wa láti Ìlọrin báyìí?
Cheese, cheese, kí ló ń pè wàrà.
Wàrà, wàrà lẹ máa fi ránṣẹ́ sí wa.
Ẹ̀hẹ́n, ó yẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí o. Is age just a number? If Kí ni situation tí, and if you are married to somebody who's younger, do women feel as if, oh, my husband must be older before I can respect him?
Àbí?
In my own case, it's not like that. The reason that makes me call, tí mo fi fẹ́ dá sí gan ni pé you are talking about something that is, no, let me say that has happened, that is still happening to me. But like now, by God's grace, èmi fi ọdún 5 mo fi jọ ọkọ mi lọ.
Ọdún 5.
Wow, that's beautiful. Yes.
But if you didn't tell anybody, you can never,
Never know.
No. Even the sister, they always come around to come and play, as in to come and stay with us for some times, and some even from school. But they have never suspected maybe this person is older or not. No. Even in my family, it's between me and him. Gbàtí ó ṣe pé ẹnìkan kan béèrè lọ́wọ́ wa wípé à ike ní ẹ̀ so except àwọn tó tún fine tó tún wà níbẹ̀ pẹ̀lú nígbà marriage wa ta feel, because gẹ́gẹ́ bí onígbàgbọ́ a lè parọ́.
Age.
But bí àwọn èèyàn máa ń sọ pé à ó máa dá wàhálà lẹ́nu ilé, tá a bá ní argument, a máa ní argument àti ẹ̀kí rántí pé bóyá bí ẹnìkan ó ju ẹnìkan lọ, àti ẹ̀ní rántí, à ní argument, àdè máa settle ẹ̀. Kò sí nígbà tó dẹ́ nǹkan pé bí torí nǹkan báyìí ló ṣe ṣe nǹkan báyìí, kò ṣẹlẹ̀ rí.
Ṣé kò sí, ẹ jọ̀ọ́ madam, ẹ má bínú, ṣé kò sí ìgbà tó jẹ́ pé wọ́n máa ṣẹ̀yìn ẹ̀ wá wọ̀n pé ọjọ́ orí ẹ̀ gan náà ni ò gbé?
Hey, uh-uh.
Ṣé kò sí?
Báwo tiẹ̀ kì í rántí, kò ṣe orí kò tiẹ̀ Mi ò bóyá kí n sọ pé nítorí pé àfisọ́kàn àti rántí àti ẹ̀sìn àjàríkà tí mind wa tiẹ̀ lọ́bẹ̀. Àwọn àfẹnújà ṣe é understand.
Exactly.
Ọ̀pọ̀lọpọ̀ gbà tíjà bá dẹ̀ wáyé, nígbà tó bá ti fúnra wa tán, tó bá ṣe nígbà bá wáyá oníkálukú àdẹ̀tún bọ̀ pé àti ẹ̀rántí rí tó bá bẹ́ẹ̀ tí mo fẹ́ lè sọ pé at least to God be the glory, nítorí ọ̀fẹ́ náà, ọdún kẹfà wa rèé. Mi ìrò pa àti ẹ̀rántí rí tàbí wá jẹ jáde nígbà tá a bá pé nígbà tá à ń bínú síra wa, eléyìí wá fi bú mi o, àbí kò jẹ́ nǹkan eléyìí wá rò báyìí o.
Exactly. That's beautiful.
Kí Ọlọ́run kó túbọ̀ máa ràn wá lọ́wọ́.
Amen.
Gba irú ẹ̀ láàyè.
Amen. Thank you so much.
Tọ́lọ́run ó tún wá kọ́ ọ, tọ́lọ́run ó tún wá kẹ́ wa. Èmi ní pátí kéńkéré. Tó bá ẹ̀ṣẹ̀ díẹ̀ lè mọ̀ tábà kọ́ gẹ́mọ̀ fúlàní ẹni pé mọ̀ pàrọ̀ fún wa.
Wow, that's beautiful.
Ẹ ṣé Ẹ bá wa kí gbogbo Ìlọrin pátápátá.
Ẹ ṣé gan. Thank you so much.
Ẹ ṣé, ẹ máa gbádùn ẹ ṣé.
Thank you so much. I mean, at the end of the day, what is it about age? What are people ashamed of? Even the fact if my husband is younger than I am, what am I ashamed of? What is ẹni tó bá ń bú wa, kí ló ń bú wa fún, kí ló gbójúlé, kí what is Exactly.
Kí ni as in torí tá bá ní ká wò lọ ká wò bọ̀ lóòótọ́, èmi ò rò pé age jẹ́ nǹkan tó yẹ kó máa fa ìjà rárá àti rárá.
What is the problem? Thank you.
As a matter of fact, nínú ilé gan tó yẹ pé ẹ̀gbọ́n wájú wa lọ pẹ̀lú 10 years, a ṣàṣẹ̀ṣì fojú wò pé normal, kì í ṣe kò ní ṣe pé, I mean, immaturity ló máa ń fa kí wọ́n sọ pé tí bá ṣe pé iye ọdún tí wọ́n fi ń gbowó báńkì.
What's that? Thank you. What's that got to do with anything? I think it's just a traditional way of thinking, and it can always change.
Ó lágbára.
So, well, that's what we're talking about today. Go to our Facebook page, our Instagram page, and leave your comment.
Please do.
You want to know what you think. Would you marry somebody who's, for example, if you're a lady, would you rather marry a man that's 20 years older than you? For a lot of ladies, that's for them. They feel like older men take care of women more than.
Àwọn kan náà wà bẹ́ẹ̀. Rónkẹ́ sórí mi lè pàrọ̀ fẹ́ tẹ́lẹ̀, èmi máa ń rò pé older women, older men take care, but now
Me too, I don't. I've seen older men that have just been Exactly.
tọkàn wà. Ká má sọ pé tó tàbá fún.
Èmi náà ti rí, so mo dẹ̀ ti rí ibi tí younger guy ti take care of a lady tó jẹ́ pé ó wà older
But then, tó dẹ̀ máa handle relationship yẹn tó máa dá ẹ̀rí ọ̀rọ̀ yìí ó ń gbé wa nú.
In fact.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ lọ sọ́dọ̀ àwọn onígbọ̀wá ká tún lọ gbọ́ ọ̀rọ̀ tán ní fún wa. À ń padà bọ̀, ẹ má gbé kúrò ńbẹ̀.
These days, na so so oh I just dey do because everybody just dey surprise me up and down. When my husband wash all the plate, come ready the children for school before I wake. Oh, when my son arrange everywhere for house. Oh, and when my daughter make one correct cup of Three Crowns milk for me.
Mama, we go always stand gidigba with you with the low cholesterol goodness wey your heart need so that everything for family go senge menge.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Welcome back to Women Matters. We thank you very much for being a part of the program today. And of course, we'd love you to tell us where you're listening to us from, what city you're listening to us from. Text to 0704 242 0669. Okay, so on today's program, we're talking about age difference between couples. So, for example, usually we hear that, oh, the man is maybe 2, 3, 4, 5 years older than the woman. And when the age gap obviously becomes a lot wider, we start to raise eyebrows. Or, for example, if it's inverted, whereby the man is younger than the woman, then we, for example, if you're a mom, hey, thank God, Folakemi, your son comes home, he's 30 and he says his wife is 40. How would you first of all take it?
Ah, ó máa le lára mi díẹ̀ o.
Kí ló dé?
Irọ́ ò tiẹ̀ dá, ó máa le lára mi díẹ̀, but maybe because for some peculiar reasons, yes, màá kàn fẹ́ bá wọn see in between the lines.
Enlightenment, exposure. To be sure that she's not chancing him.
Yes, ṣé lóòótọ́ ni, because as abiamọ, màá rò wípé, ah, 40, ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣàbíamọ lóbìnrin?
Hey,
Ṣe mọ orúkọ bẹ́ẹ̀ yẹn, ó máa ń wà náà, ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀? Èmi kọ́ lọ́lọ́run o. You understand?
Èmi kọ́ lọ́lọ́run lóòótọ́, Fọlákẹ́mi.
But humanly speaking, ìyá ọkọ ìyá ọkọ tó ti gbà sọ.
Wàá rò. Wàá rò. Wo text funny gan. Text ni, ah, God forbid, how will I marry a man that is younger than me? How will I even respect him? Someone I cannot even look up to. If he does anything, I will just insult him and say it's because he's immature. Ara nǹkan tá à ń sọ náà.
Ṣé wàá rí
Shade from Ilorin. Àwọn ará Ìlọrin.
Àwọn Ìlọrin lè ní wọ́n rí tiwa gbọ́. Now, ṣé maturity ò ní ṣe pẹ̀lú age o? Wàá rí ọmọ míì tó jẹ́ pé at 10, àwọn ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ̀, concentration, àwọn nǹkan bóyá wàá mọ̀ pé lè wà mature.
Thank you, Absolutely.
Ẹlòmíì rẹ̀ 22 going to 23 ni, kò sí nǹkan kan lórí ẹ̀. 25 ló fẹ́ lọ pé tí ò sí nǹkan kan lórí ẹ̀, you understand? So èmi rò ó pé ó yẹ ká ti bẹ̀rẹ̀ sí ní narratives yẹn, ó yẹ kó ti máa change, pé kò rí bẹ́ẹ̀. Ọgbọ́n orílẹ̀ èèyàn máa ń wọ ẹlòmíì máa jẹ́ age mate ẹ̀kan tó fà máa rò pé wọ́n ṣe máa ń ṣe báyìí. You get? It's not about the age. Mo rò pé understanding, love, trust, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ kéèyàn consider nínú relationship, which are very, very important.
Absolutely. I totally agree as well. So please send us your messages. Go to our Instagram, our Facebook, and tell us what you think. If you're a lady, would you date a man that's younger than you? Why or why not?
Ẹ dẹ̀ má gbàgbé wípé ẹ lè ta sí wa náà lórí SMS, ẹ lè send DM sí wa tó bá lọ́rọ̀ kan tẹ́ fẹ́ kí Rónkẹ́ Gíwá àti Fọlákẹ́mi Mighty kí ó dá sí. À ń bọ̀ o, àti ìlọ, ẹ má gbé kúrò ńbẹ̀, a fẹ́ sáré dojú ọjà. Ọ̀rọ̀ obìnrin lẹ́tọ̀.
Gbogbo wa.
Àwọn ẹbí mi yìí ṣá, wọ́n ti wá gbádùn kí wọ́n máa yà mí lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kúnlé, bàtẹ́ ńkọ́?
Mo ti kun ní polish, màámi.
Àǹjọ́lá, aṣọ ti fa bọ́.
Mo ti fọ gbogbo ẹ̀, màámi.
Ọkọ mi pàápàá àti yọ́kẹ́lẹ́ lọ múra léèwé fáwọn ọmọ kí n tó jí.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin màmá, a wà fún yín, a wà láti fún yín ní gbogbo àtìlẹ́yìn àti dídára ìwọ̀nba ọ̀rá tí ọkàn nílò. Torí wípé wíwà lálàáfíà yín ni ìdùnnú wa.
Màámi, mo ti bá yín pọn mílìkì Three Crowns ife kan.
Ó ṣí ọmọ mi.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Thank you so much for staying tuned. In fact, this conversation is so interesting.
It's so interesting.
And it's real life because there are so many people that we know. Just like the lady that called us and said you would never know if her and her husband did not see. There's so many people that, and that's why people don't tell you people, because mama, wọn máa fi bú wọn. Kí lẹ fi bú wọn fún?
But ṣé o mọ̀ wípé nǹkan change day in, day out ni? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ rántí ngbà kan tí ẹ̀gbọ́n mi kan, àǹtí mi kan tó ń fẹ́ ọkọ tó jù wọ́n lọ. Àǹtí was, ọkọ was 29, àǹtí was 33. Orí altar ni pastor ti sọ pé kẹ́dẹ̀ má wò wọ́n o, ìyàwó yìí ó kéré sọ́kọ ẹ̀ o.
Yépa. Yépa. Yépa.
And I'm like, really, why do you have to say that?
Why? What's that information for?
Was so much embarrassment.
What's that information for?
Bó ṣe sọ, you know, kò dáa.
It's just not okay. I know Ope from Ibule. Hello.
Hello.
Hello. Good morning. How are you?
Hello, good morning.
Good morning. Good to have you here, Miss Ope. All right. So, are you single?
Yes, I am. I am.
Okay. So, would you marry a guy that's younger than you?
Ah, no, I can't.
Kí ló dé? Why?
Why? Kí ló dé sáré sọ no, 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 no bẹ́ẹ̀ yẹn? Kí ló dé?
He's supposed to be older than me. I don't want a man
Why?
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 Ibo ló kọ sínú Bíbélì àbí ibo ló kọ sínú commandment?
Àbí nínú Quran?
No, I don't want a man tí mo máa máa control. I want a guy that would do things together.
That will control you.
No, don't control me o.
Are you- Okay, auntie, are you in your 20s or in your 30s?
That will be in charge.
That will be in charge. Auntie Ọpẹ́, how old ni yín, ẹ jọ̀ọ́?
How old ni yín?
I'm 28.
Okay, so tí bọ̀bọ̀ 38 bá, I mean,
No, tí bọ̀bọ̀ 26.
20 àbí kàtẹ́ ní 25 tó dẹ̀ ti lówó, owó yẹn pọ̀.
26 or 25. Ó ti lówó.
No. Even if it's 6 months or 2 months.
Ọpẹ́ ó ti lówó.
Ah,
I'm older than him. No.
It's not for you.
Extremist.
Okay.
No, yes.
Well, okay.
Àbọ̀ aláìkí yín náà ṣe é ṣe tẹ́ bá wa dá sọ̀rọ̀.
Well, Thank you very much for calling.
Thank you.
All right.
I like your show.
Thank you. Thank you. Okay, all right. Ẹ pè wá, call us on 0704242 0669. A fẹ́ gbọ́ lọ́dọ̀ ọkùnrin, in fact. A fẹ́ gbọ́ lọ́dọ̀ ọkùnrin.
A fẹ́ gbọ́ lọ́dọ̀ ọkùnrin, a fẹ́ gbọ́ lọ́dọ̀ obìnrin, a fẹ́ gbọ́ lọ́dọ̀ ọmọdé tàbí àgbàlagbà. Kí ni feelings tiyín nípa ọ̀rọ̀ yìí? Ṣé ẹ máa fẹ́ èèyàn tó jù yín lọ àbí èèyàn tó kéré sí yín? Age àti sọ̀rọ̀ èèyàn tó kéré sí yín, èèyàn tó jù yín lọ, but then èwo gangan ni, èwo gangan ni ò bá yín lára mu? Ẹlòmíì máa sọ pé ẹni tó kéré sóun ni o, ẹlòmíì máa sọ pé ẹni tó dàgbà jù òun lọ ni o. You understand? A fẹ́ mọ kí lẹ feel nípa ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ni.
Ó dà pé alọ́kùnrin kan. There's a guy here who wants to talk to us. Hello.
Hello.
Hello, hi. What's your name, please?
Hi.
What's your name, please?
This is Manuel.
All right, Emmanuel. Okay, so you're a guy. Do we need to know his age?
Ẹ àṣàròjì.
Okay, so would you marry a woman that's older than you? Or are you single? Are you single? Let's start there.
Yeah, I'm single.
Okay. So would you marry a woman that's older than you, like 5 years older than you?
5 years older than me.
Yes.
Ah, there are conditions. So
What are the conditions?
One day.
Agbon?
Yes, I can.
What are the conditions? She must bow down and kneel down to you so that you show that she's not rude.
No. It's not that.
So what are the conditions?
Money wise.
Who have the money? She must have money.
Have this, If you, at least you have to choose one now.
Sugar mommy.
Either I'm older than you or you have money than me.
Ah, Ah, Morogo.
Ele wá sugar mommy. Okay, so she's older than you, but she has money. You don't mind marrying her. Okay, so then even if she says you are foolish, you don't mind because at least money, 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 money covers disrespect.
No, but then she should be able to act out a good wife. You understand?
Okay. Well, fair enough. Thank you so much, Emmanuel, for calling in. All right, as in, oh, ìyẹn tó tún rí Exactly.
But I mo like condition wọn.
Tó bá lówó àti tó bá sọ pé kí n shut up.
You understand? Ẹ wo àbọ̀, ẹ jẹ́ ká báyìí lójú ọjà obìnrin ni ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀.
My family has taken to surprising me these days. Junior, your shoes.
Polished, Mom.
Ella, the dishes.
All done, Mom.
Even my husband sneaks up before I do to prepare the kids for school.
Gotcha! That's right, Mom. We've got you. We're here to give you all the support and low cholesterol goodness your heart needs because when you're healthy, we're happy.
Mom, I made you a cup of tea with Three Crowns milk.
Aww.
Three Crowns Milk. Healthy moms, happy families.
Oh, God, Folakemi. I was just remembering the guy that just said the woman, if she's older than him, she better have more money.
More money.
Because money stops nonsense. Exactly.
Ọ̀rọ̀ obìnrin, ẹ jẹ́ ká gbé pèlè iná ilé ẹ káàsán o.
Hello. Good morning.
Hello.
Good morning.
Ẹ káàsán.
Good morning. Where are you calling us from, please?
Ibadan.
From Ibadan. Good to have you here. So, what are your thoughts? What are you single or are you married?
Married.
Oh, you're married. Is your husband or younger or older?
Older.
Oh, okay. Okay. How much older?
5 years.
Oh, 5 years. Oh, would you have married somebody that's 5 years younger?
Ah, I don't think so.
Oh, wow.
I don't think so. But I don't judge people that are in that situation, quite sincerely, because I believe marriage is all about understanding.
Fantastic.
It doesn't, the age difference might actually not really matter. I know older couples in my family that maybe there's a year or two difference, like the woman is older and it doesn't affect or it did not affect the marriage, so to speak. So I feel maybe I wouldn't have liked to be in that circumstance, but people in that circumstance, sometimes you can't really choose your life partner.
Who you fall in love with.
So, exactly. You can't choose who you fall in love with, but if it's a slight difference, yes. But if it's a very wide difference, that's tending towards the cougar.
How about if your husband was 25 years older? Do you think maybe you take better care? Some people say men that are older take better care of women.
Maybe because of experience or something.
I think it still also boils down to personality.
True.
I have an example in my family as well of that kind of that's 20 years actually, and yeah, the marriage for me it's just about the people, the individuals involved.
Age gap,
So really, older or younger, it might not really be, it's not.
If he's a good man,
Yeah, if he's a good man, yeah, it will be fine.
Okay, so let me come in here.
But
You are a mother, right? Imagine that your son brings a child that, I mean, sorry, Brings a partner that is like 5 years or say 7 years older than him.
Lady.
What will be your reaction?
What will be your first reaction? Ah.
My first reaction really would be not to. I wouldn't be open to it initially, but if I study the woman and I see, because really things are changing and parenting is a whole lot different than how it used to be in our time.
True.
So I would, for me, I think the ones that I know that I won't have a challenge with is maybe a year or 2 years. But when it comes to like 7 years, that will be a tough one.
A lot for you.
But I want to believe if I see that that is, that is final for my child, I guess I would have to budge. So that's it.
Absolutely.
Thank you, madam.
Thank you so much.
Thank you so much.
Thank you.
Thank you. Have a wonderful day.
Yeah, God bless you. Cheers.
All right. So, I mean, yes, at the end of the day, for example, as a parent, if my son brings home a number one, I think number one place where I'll have issues is, for example, if the woman looks older already. I'm already thinking,
Okay, you are just leave me. I don't like you. Okay, ẹ láti Ẹ lọ wò wá, ẹ lọ wò wá lórí Facebook because mo fẹ́ kẹ́ rí countenance Ronke nsìn. Bá lè ṣojú bẹ́ẹ̀ yẹn, ẹlòmíì rè ó lè má ní age tí ojú ẹ̀ dẹ̀ ní age.
Ó kàn gbó lójú.
Tójú ẹ̀ kàn ní age.
Òótọ́ ni ṣá. So maybe if I didn't know, maybe if he had to be the one to tell me, "Mommy, do you know that she's 5 years?" But mo ti rí already.
Ó ti wá kúrò ìṣẹ̀lẹ̀ lẹ́nu ọkọ. Ẹ wo àwọn kan tẹ̀mí máa sọ fẹ́ yẹn, má dà Ronke lọ kójú yín kó má bàa máa gbójú age lọ.
Àbí ó jèrè.
Ẹ mú Three Crowns o, ó wà very very important.
Àbí o.
Ẹ má gbàgbé láti tọ́jú ara yín because wọ́n ní nǹkan tẹ́yẹ bá jẹ ó lẹ́yẹ ń gbé fò.
Àbí o.
Bóyá ojú ẹ look older àbójú ẹ look younger ni. Èmi fẹ́ believe pé nínú eléyìí tá à ń sọ yìí o, ìtọ́jú ara ẹni ó ṣe kókó. Bá dẹ̀ ṣe lè tọ́jú ara wa ní ká mú Three Crowns Milk. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn onígbọ̀wọ́ wa, Three Crowns. Ẹ ṣeun, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé Three Crowns ní gbogbo social media platform, Three Crowns Milk. Tẹ́ bá ti type ẹ̀, ẹ máa rí wọn bẹ́ẹ̀. Ẹ lè tẹ̀lé wa náà lórí Ọ̀rọ̀ Obìnrin, ọ̀rọ̀ dot obìnrin lórí Instagram, Ọ̀rọ̀ Obìnrin lórí Facebook. Èmi tí mo bá yín sọ̀rọ̀, Fọlákẹ́mi Mighty, @Fọlákẹ́miMighty_ lórí Instagram àti gbogbo
And I am Ronke Giwa, of course, Ronke Giwa 1 on social media as well. Thank you so much for being a part of today's program. And of course, we're going to take more messages. I want to send one voice notes lórí WhatsApp, lórí WhatsApp.
Lórí WhatsApp.
Hey, ẹ gbọ́ nǹkan táwọn fans wa ní láti sọ lórí topic.
Á padà bọ̀, ẹ má gé kúrò.
Yes, when you find love, when you find comfort and peace in the hands of somebody older than you, there's nothing wrong with it. It's about choice and it's about decision. Even though we may not know the age barrier, but the truth about it is that when you find love in the heart of someone, age is no longer an issue. Choice is powerful. Affection is very powerful. These are one of the integral parts of life that sometimes people keep wondering, why did this man choose to marry this older woman? This is about choice.
I can't marry a lady that is older than me. Number one, disrespect. There will be a lack of respect in the family, no matter what. There will be a lack of respect. Even when the lady is trying to form, there will be a lack of respect. And number two, I will not be able to have control over her because when he's saying, when he's doing a wrong thing, I will not be able to correct him. I will not be able to control him.
All right, welcome back. Okay, so I want to read WhatsApp. Thank you so much for your messages.
Thank you.
Thank you for your text messages. We have somebody else on the line this morning. Good morning. Good morning, Miss Wumi. Oh, good to have you here today. Thank you so much for joining us.
You're welcome.
All right, so are you married or are you single?
I'm married.
You're married. Okay, and is your husband older or younger?
My husband is 20 years older than me.
20 years. Ah, ń gbọ́ ẹ̀ sọ fún wa, wọ́n ní àwọn irú àwọn mẹ́rin ló máa ń tọ́jú obìnrin.
Ẹ jẹ́ já wa sí, ẹ já wa sí.
Obìnrin ò bọ́ máa stubborn.
Wọ́n máa ń tọ́jú obìnrin but wọ́n máa ń stubborn.
Torí ẹ̀ kàn lè wá wá from somewhere kẹ́ máa dà wọ́n kákàkiri.
But was that your intention when you were young? Would you think, oh, my husband will be 20 years older? It just happened.
No, actually, I wanted someone that is like 10 years older than me because I've seen people do it and it looks like fun. Yeah. So I've dated someone that is younger than me. I've dated someone my age.
Wow.
And yeah, so the difference was always clear. When you're with your age mates, voila, ẹ máa ń pọ̀ like five, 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 five.
Wow.
So you wanted 10 years difference.
Yeah, so when I saw someone much older, I was like, okay, I'll be the baby girl, I'll do everything.
Ṣé baby girl tẹ̀lé ṣe báyìí?
But when we got married, it will be, well, I was just looking at him now. Excuse me, sir, you know older than me. Who is the baby here?
Imagine, so even with 20 years. Wow.
Yeah, so like they need someone to pamper them too. It's not as if like you will always be the one to say sorry, sorry.
Just one-sided.
Yes, they just need that pampering, and if you can do that, you win that.
Oh, wow.
Anyway, so kábà wo ní age yẹn, owó tún máa kó age difference yẹn lágbára, 20 years. Ẹ máa pamper wọn, wọ́n dẹ̀ máa pamper yín in return.
Àbí, of course. You'll
Gbogbo àwọn ọkùnrin wa tiẹ̀ ní babies, ká má pààrọ̀, wọ́n like pampering.
Oh, thank you so much for sharing that with us. Thank you very much. But as a mom, if your son came home and brought a lady who's 5 years younger, what would be your reaction?
Who is 5 years younger than me?
No, older, older. Your son,
Oh, 5 years older. Sorry. Your son brings a woman that's 5 years older. What would be your reaction to that?
It depends on my son. Maturity is not age. Like my sister now, she's older than her husband.
Oh, how many years?
Just 4 years, actually.
Just
Wow. Just, yeah.
So the maturity, you won't even know.
Wow. So, hey.
So it's all about the person I dated that was younger than me is more mature than my age mate that I dated.
Wow.
Okay.
So everything is Age to me, sha.
Thank you.
That's so true. Thank you so much.
Ẹ ṣé tẹ́ bá wa dá sọ̀rọ̀ yìí.
Thank you for calling and have a beautiful day. Mwah.
Big shout out to all the mature partners, all the very mature partners.
No matter what your age is. Big shout out to you.
A ti mọ̀ narratives ti ń change. A máa wù wá pé a ní time jù báyìí lọ. Ṣùgbọ́n kò sí àkókò púpọ̀ lórí
Social media ti make it pé kò there was 24-hour time. We're on social media 24 hours. So ẹ lọ stress wa pẹ̀lú comments yín.
Ẹ lọ, please, we want to read from you
Stress us with your comments on Facebook, on Instagram, on all of our social media platforms.
You are our own family members and we can't do without you. A tẹ̀lé dúró títí the next week. Ẹ jọ àròyìn tí máa sọ wá. Ó yẹ ẹ bá wa sọ̀rọ̀ lórí social media. A tún rí yín lọ́sẹ̀ tó ń bọ̀. Pẹ́ pàtàkì lọ́wọ́ Three Crowns Milk. Orúkọ tèmi ní Fọlákẹ́mi Maiti.
And I'm Ronke Giwa Onafuwa.
Ó dàbọ̀.
Ọ̀rọ̀ Obìnrin lètò tẹ́ ẹ gbọ́ tán lórí ìkànnì yìí. FC Wamco, ilé-iṣẹ́ tó ń ṣe mílìkì Three Crowns, ló mú ètò yìí wá sí etí ìgbọ́ yín.